إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنعم علينا بالقرآن ذي الذكر المبين، هدى ورحمة وبشرى للمسلمين وتذكرة للمتقين وموعظة وذكرى للمؤمنين. والصلاة والسلام على محمد رسول الله الصادق الأمين المبعوث رحمة للعالمين، وعلى آله الصالحين وأصحابه أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, a fi ẹyìn fún Ọlọ́run, a fògo fún Ọlọ́run, ọba tó fi Alukur'an tó fi ṣe ìkẹ́ fún gbogbo àwa ẹrú ẹ̀ tó dá sáyé, tó fi ṣe ọ̀nà àmà fún wa, tó sì fi ṣe ìrántí fún wa níbi gbogbo ohun tá a bá ń ṣe láyé tá a fi lè ṣàṣeyọrí láyé, tá a sì fi ṣàṣelà níwájú Ọlọ́run ọba. Ọba tó fi Alukurani ṣe ìhun ìrántí fún gbogbo ẹni tí ń páyà Ọlọ́run, ọba tó wá ṣe Alukurani fi ṣe ìkìlọ̀ fún gbogbo ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ tó sì dúró ti gbàgbọ́ Ọlọ́run. Ọlọ́run bá wa ṣèkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàhábà rẹ̀ látòkè délẹ̀ àti gbogbo ẹni tó tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad àti àwọn sàhábà títí pẹ̀lú dáadáa ṣíṣe títí lọ fi dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama. Ọlọ́run má yọ wá kúrò nínú wọn. Àwa gba bí kí gbogbo àwa olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ Ànábì wa Muhammad, tí à ń fi àyè wá lẹ̀ fọlọ́run láti máa gbọ́rọ̀ Ọlọ́run gbanú Sunna TV ti èdè Yorùbá, ọkùnrin wa, obìnrin wa, ọmọdé wa, àgbà wa, onílé wa, àlejò wa, gbogbo àyè tá ń bẹ afọlọ́run kí yín. Ọlọ́run kó bá wa san yín lẹ́san dáadáa. Gbogbo ohun tá à ń gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní níhìn ayé, jájèrè ẹ̀ ní gbangba alikiyama. Atọrọ fún àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé, bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, tí Ọlọ́run fi wọ́n ṣe sábàbí oore yìí, kọ́lọ́run jálìkìyàmọ́ ò dáa fún wọn, àwọn aya wọn jálìkìyàmọ́ ò dáa fún wọn, àwọn táwọn náà tara wọn jáde láwọn òǹbíire, Ọlọ́run jálìkìyàmọ́ ò dáa fún wọn. Àwa tọrọ fún àwọn bàbá wa olùtọ́wa olùrè wa, bàbá wa Alhaji Shitu Sani, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn, àti gbogbo àwọn àfa tí wọ́n gbèrè ọwọ́ àwọn bàbá yìí sọ wá déèyàn ní ilé ayé. Àwọn tó ti bọ́ sálì kìyàmọ́, Ọlọ́run bá wa kẹ́ wọn, àwọn tó kù láyé má yọwọ́ kẹ́ lára wọn. Ọlọ́run ládàá yìí tá à ń ṣe yìí, Ọlọ́run mú bá wọn. Agbábẹ́ tọrọ fún gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka, ó bẹ̀rẹ̀ látòrí aṣíwájú wọn Asayid Abdulrazak àti gbogbo àwọn tó kù lẹ́yìn ẹ̀ lábúrò, ó fi wá kan gbo àtàwọn obìnrin wọn àtọkùnrin wọn. Ọlọ́run má jẹ́ má padà sí ibú. Ọmọ gbẹ̀yìn tẹ́yìn ṣe, Ọlọ́run kó yàn fún yín nínú àwọn ọmọ tiyín náà. Bọ́lọ́run ṣe ṣe yín lọ́mọ rẹ̀ yìí, Ọlọ́run máa ṣe ní ọlá tí ò ní nípẹ̀kun ni, ọlá títóbi Ọlọ́run. Agbábẹ́tọrọ fún mùdírù wa nínú ilé Sunna TV yìí, Dr. Abdulrahim Shitu Sani, tó ń darí ilé náà. Ọlọ́run dákun ṣàlékún mímọ́ wọn, ṣàlékún ọlá wọn, ṣàlékún ìfọ̀kànbalẹ̀ wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n yín ká wọn, tí wọ́n jọ ń to ètò yìí tí fi ń da, Ọlọ́run dákun má jẹ́ àmà padà sí ibú. Agbábẹ́ tọrọ fún gbogbo àwọn àfáà tá a wá ń jókòó sọ̀rọ̀ Ọlọ́run bí gbogbo ohun tá à ń wí, Ọlọ́run kó gbà fún wa lẹ́sìn, má jẹ́ àṣìwí, má jẹ́ yín náà ṣì wá gbọ́. Atọrọ fáwọn tí ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ Sunna TV yìí tá a fi ń débí tí gbogbo ẹ fi ń dọ́gba, tí ń rọrùn fún wa láti lè jókòó sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ ó dáa fún wọn, iṣẹ́ ń ṣe wọn, Ọlọ́run fàlùbáríkà sí wọn láti tóbi Ọlọ́run. Ẹ̀yin náà tẹ́ wá ń gbọ́ wa, lọ́kùnrin yín lóbìnrin ní gbogbo àyè tẹ́ wà lágbàáyé, Ọlọ́run dákun má jẹ́ má padà sí ibú. Gbogbo ohun tá a wá ń gbọ́ jẹ́ ó ṣe wá láǹfààní láyé àti lálùkìyámà. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, ihun tí a mú wá sí etí gbọ́ wa lónìí ní ọ̀rọ̀ Ọlọ́run ọba, àkọlé tá a mú wá òun ní tadabburu awwali suratil mu'minin, tadabbur awwali suratil mu'minun wa akhirha. Ìrònú ká ṣe àgbéyẹ̀wò nínú Suratul Mu'minun, ká jọ ronú sí ọ̀rọ̀ Ọlọ́run ọba tí ń bẹ nínú àyà àkọ́kọ́ nínú Suratul Mu'minun àti àyà kẹyìn nínú súra yìí. Èmi àti yín ká jọ gbé ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ọba sọ ń bẹ yẹ̀wò, ká fi jọ fi ṣàtúnṣe ìmánì wa sí Ọlọ́run, kí Ọlọ́run ọba kó ṣe àlékún ìmánì fún wa. Gbogbo ibi tá a kù sí, Ọlọ́run kó bá wa tún bẹ̀ ṣe. Gbogbo ibi tó kù káàtó lára wa, Ọlọ́run bá wa tún ṣe. Èyí tó ti wá dá, Ọlọ́run jẹ́ ó máa dá sí. Ìbẹ̀rẹ̀ Suratul Mu'minuna àti parí ẹ̀ ni a fẹ́ jọ gbé ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ ń bẹ́ẹ̀ kájọ gbé yẹ̀wò. Tá a bá wá lọ nú súrà yìí, súrà yìí òǹkà 23 ló jẹ́ nú àwọn òǹkà súrà alukur'ani tí ń ṣe 114. Òǹkà súrà alukur'ani 114 ni tá à ń pè ní 114 ní èdè Faransé. Tá a bá wá bẹ̀rẹ̀ sí kà ń bọ̀ láti rí Suratul Fatiha, tá a wá ń kà bọ̀, tá a ń kà bọ̀, Suratul Mu'minuna yìí ní 23e, chapitre 23 nínú èdè Faransé nu, òun ni ẹlẹ́ẹ̀kẹtàlélógún. Ìbẹ̀rẹ̀ súrà yìí, mo fẹ́ kémi àti yín kájọ gbé yẹ̀wò. Àti pé súrà yìí, ìgbà tọ́lọ́run fẹ́ sọ kalẹ̀, Ọlọ́run pè ní Suratul Mu'minuna, ọgbà ọ̀rọ̀ ti àwọn olùgbàgbọ́ òdodo, àwọn tó gba Ọlọ́run ọba gbọ́, ọ̀rọ̀ tọ́lọ́run sọ nípa wọn òun ní bẹ́ẹ̀ nu súrà yìí. Allahu Akbar. Àtèmi àti yín, Ọlọ́run kó ka èmi àti yín sínú àwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ìbẹ̀rẹ̀ súrà yìí, Ọlọ́run sọ àtúbọ̀tán ìyọrísí gbogbo ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ nílé ayé, ibi tí wọ́n padà yọrí ọ̀rọ̀ ìgbàgbọ́ wọn àti iṣẹ́ tí wọ́n ṣe lérí pẹ̀lú ìgbàgbọ́ wọn nílé ayé sí Ọlọ́run, fún Ọlọ́run, ibi tí wọ́n padà yọrí ẹ̀ sí, òun lọ́lọ́run sọ fún wa níbẹ̀rẹ̀ súrà yìí. Ìparí súrà yìí, Ọlọ́run ọba ń sọ ibi tí gbogbo ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́ láyé, tí ò ṣètò Ọlọ́run láyé, ibi tí ó padà yọrí ọ̀rọ̀ tiẹ̀ náà sí lọ́lọ́run sọ fún wa nínú súrà yìí. Allahu Akbar. Ẹ̀yin ọmọ ìyá mi, tí a bá wá bẹ̀rẹ̀ sí máa ka àwọn ááyà yìí, á mú díẹ̀ wá nítorí àsìkò. Èmi àti yín, ẹ jẹ́ kájọ máa wá gbé yẹ̀wò, kájọ máa wá ronú sí ìtumọ̀ tí a bá ń tú, ìhun tá a bá ń gbọ́ nínú àlàyé àyà yìí, kájọ máa wá ronú sí i, ká máa wá wora wa nínú súrà yìí pé ǹjẹ́ ohun tọ́lọ́hun fi ròyìn àwọn ẹnigbàgbọ́ òdodo, ǹjẹ́ ìròyìn náà ń bẹ lára wa àbí ò sí lára wa? Bá a bá rí lára wa, kábáríkà ara wa wípé a kú oríire. Bá a bá rí wípé kò sí, a jẹ́ pé ká pera wa ṣàkíyèsí wípé tọ́ ọ̀nà wo la gbà tá a tètè yí padà kọ́lọ́jọ́ tó dé. Ìwọ̀nba oòrùn tó kù lókè fẹ́mi àti yín, ó tó yín nǹkan padà, ó tó yínra padà ká dojúkọ Ọlọ́run ọba. Torí ohun tá a fẹ́ lò nu wáàsí ni pé ká gbọ́ wáàsí, kí wáàsí ká sì mú fi ṣe.
Àtèmi àti yín, Ọlọ́run má ṣe wá lálágbọ́dànù. Ọlọ́run ọba ìsọfẹ́mi àti yín nínú súrà yìí. Bada a'udhu billahi minash shaitani rrajim, bismillahi rahmani rahim. Qad aflahal mu'minun. Ọlọ́run ọba ń kàn nípa, ó ní qad aflahal mu'minun. Ọlọ́run ní dájúdájú wọ́n ti jèrè. Àwọn tí wọ́n gbẹ̀mí Ọlọ́run ọba gbọ́ lódodo, wọ́n ti ṣàṣeyege láyé, wọ́n sì ti ṣàṣeyọrí sí dáadáa lọ́dọ̀ èmi Ọlọ́run ọba lálìkìyámà. Àwọn wo ni? Alladhina amanu billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wal qadar khayrihi wa sharrihi. Àwọn ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ wípé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, kò pé méjì. Òun ló dá ayé, òun ló láyé, òun ló ní gbogbo ohun tí ń bẹ láyé, gbogbo lílọ bíbọ̀ ayé, gbogbo ohun tí ń lọ ń bẹ àti ohun tí ò lọ ń bẹ, àṣẹ rẹ̀ ọ̀dọ̀ ẹ̀ ní. Wa malaikatihi, àwọn tí wọ́n gba àwọn màláìka Ọlọ́run ọba gbọ́ nípa Ọlọ́run ló dá wọn, òun ní sì ń rán wọn iṣẹ́, wọn ò sì kọṣẹ́ Ọlọ́run ọba. Wàkútúbíhí, àwọn ẹni tí wọ́n gba tírà Ọlọ́run tọ́lọ́run sọ̀kalẹ̀ fáwọn ànábì ẹ̀ títí fi wá dórí alukur'anil karim tá a fi ń bára wa sọ̀rọ̀ yìí, àwọn tí wọn ò ṣeyè méjì sí tírà yìí fi dérí alukur'ani, àwọn tí wọn ò ṣeyè méjì sí tí wọ́n gbà gbọ́ pọ́rọ̀ Ọlọ́run ní. Wàrúsúlìhí, àwọn tí wọ́n gba òjíṣẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run ránṣẹ́ sí gbogbo àwọn ẹ̀dá èèyàn pátá gbọ́ fi dórí ànábì Muhammad, látòrí ànábì Nuha fi wá dórí ànábì Muhammad, àwọn tí wọn ò ṣeyè méjì sí wọn, tí wọ́n gbà wọ́n pé Ọlọ́run ló rán wọn iṣẹ́ gbọ́. Wal yawmil akhir, àwọn tí wọ́n tún gba ọjọ́ kẹyìn wípé ayé yìí tá ń lò yìí á lò á kúrò ń bẹ, ọjọ́ kẹyìn ń bẹ tí ń jẹ́jọ́ ìdájọ́, ọjọ́ ẹ̀san. Àwọn tí wọ́n gbà gbọ́ tí wọn ò ṣeyè méjì sí. Wal qadari, ìpín tí Ọlọ́run ọba pín fún kó wá wípé yóò fi ṣayé, ìpín tí Ọlọ́run pín fún kó wá wípé ibi tí ó padà parí ọ̀rọ̀ ẹ̀sìn wájú Ọlọ́run lálìkìyàmá. Khairihi wa sharrihi, èyí tó dánú ẹ̀ àbẹ́yìí tí ó kù káàtó tí ó dánú ẹ̀, àwọn tí wọ́n gbà gbọ́ wípé tọ̀ dáadáa ni Ọlọ́run ló pín fún wa, èyí tí ò dáa tí bá tún ṣẹlẹ̀ sí wa, ìpín wa ní lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run náà ló pín fún wa, tí wọ́n dúró lórí bẹ́ẹ̀, àwọn là ń pè ní mu'minun. Àwọn eléyìí ni Ọlọ́run ọba wa ń ròyìn wọn pé ẹni táwọn ìmánì wọn wọ́n bá dúró lórí àwọn ohun tọ́lọ́run kà yìí, àwọn ni wọ́n ti jèrè, wọ́n ti ṣàṣeyọrí láyé. Tí wọ́n bá wá dé àlìkìyàmà, wọ́n ó tún yege níwájú Ọlọ́run ọba fi wọnú ọgbà àlìjánná. Ọ̀rọ̀ àyà àkọ́kọ́ nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ihun tá a kàkálẹ̀ yìí, àtẹ̀mí àtìrẹ tó ń gbọ́ mi, jájọ gbéra wa yẹ̀wò ń bẹ́ẹ̀. Ibo lọ́lọ́run wà lọ́dọ̀ rẹ? Ọlọ́run mélòó ní ń bẹ lọ́dọ̀ tìyẹ? Ṣọlọ́run kan ṣo tó dá mi, tó dá ọ, tó dáyé, tó dá gbogbo ohun tó ń lé, tó dá ohun tó rí, tó dá ohun tó rí, ṣóhun ní ń bẹ lọ́dọ̀ rẹ tó dúró, tó ń pè, tó dúró tì ní kọ̀kọ̀ àti ní gbangba? Àbò tún lọ́lọ́run míì lẹ́yìn Ọlọ́run? Ṣó o gba àwọn màláìka Ọlọ́run ọba gbọ́? Ṣó o gba tírà Ọlọ́run ọba gbọ́? Ṣó o gba àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba gbọ́? Ṣó o tiẹ̀ gbà pọ́jọ́ kẹyìn ń bẹ tọ́jọ́jọ́ ìdájọ́? Ṣó o tiẹ̀ wá gbà pé gbogbo dáadáa tó ń rí láyé Ọlọ́run ló kọ́ fún ọ? Gbogbo ohun tí ò da ti ń kàn ọ́, ṣó o gbà pé Ọlọ́run ló ní ó máa kàn ọ́? Ẹja gbéra wa yẹ̀wò ń bẹ̀. Gbogbo bí tá a bá wá bára wa, tá a bá bára wa dáadáa, ká dúpẹ́ fọlọ́run, ká wá béèrè lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run jẹ́ ó máa pọ̀ sí i. Bàbá wa rí i pé a kù síbì kan, ká tètè yínra wa padà, ká bẹ lọ́run ọba, kọ́lọ́run ọba kó tèmi àti yín ṣe. Ọlọ́run wá ń ròyìn àwọn tí wà wọ̀nyí tó pèsè lọ́dọ̀ wọn tí wọ́n jẹ́ mùmìnì, irú ìwà tá a gbọ́dọ̀ máa bá lọ́dọ̀ wọn níhìn ayé. Ọlọ́run wá ń ròyìn ẹ̀fẹ́ mi àti yín. Ẹ máa bá mi ká lọ. Ọlọ́run wá ń sọ fún wa wípé alladhina hum fi salatihim khashi'un. Àwọn ẹni tí ó jẹ́ olùgbàgbọ́ òdodo, Tí wọ́n jèrè láyé, tí wọ́n sì ṣàṣeyọrí láyé, tí wọ́n jèrè lálìkìyàmà, láyé àtàlìkìyàmà tí wọ́n ṣàṣeyege, àwọn ẹlẹ́ni tó ṣe wípé tí wọ́n bá ń kírun, tí wọ́n bá ń bẹ lọ́hùn ọba, wọ́n á máa bẹ lọ́hùn pẹ̀lú ìpáyà, pẹ̀lú ìyẹpẹrẹ ara wọn ni. Wọn kì í kí Ọlọ́hun, wọn kì í kírun pẹ̀lú mọ́tómọ́tó, wọn sì kírun pẹ̀lú kárìmí. Àwọn eléyìí wọn á máa kírun pẹ̀lú ìyẹpẹrẹ ara wọn fọlọ́hun, wọn á sì máa kí pẹ̀lú bọ́lọ́hun ọba ṣe ní kákì. Ọlọ́run ní ìròyìn àwọn mòmìnì òdodo òun nu. Ọlọ́run ọba ò dúró ń bẹ̀, Ọlọ́run tún tẹ̀síwájú nínú ìròyìn àwọn mòmìnì. Ọlọ́run nínú àwọn ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ lódodo, irú wà tá a máa bá lọ́dọ̀ wọn, Ọlọ́run ròyìn ẹ̀ fún wa. Ó ní walladhina hum anil lagwi mu'ridun. Àwọn ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, nínú àwọn ìṣesí tá a bá lọ́dọ̀ wọn tí ń jẹ́ ròyìn wọn ni wípé wọn ò ní sọ̀sọ́kísọ, ẹ̀ ní bá wọn níbi tí wọ́n ń gbé ń sọ̀rọ̀ àlùfàṣá jáde lẹ́nu, ẹ̀ sì ní bá wọn nídìí iṣẹ́ tí ò dáa. Gbogbo ohun tí ó bá ti lè mú àǹfààní wá fún ẹ̀sìn Islam, àbí tí ò lè mú àǹfààní wá fún ọmọ ènìyàn nínú ìgbésí ayé tiwọn àbáwọn ènìyàn tó wà ní àyíká wọn, ẹ̀ ní rí wọn nídìí nǹkan bẹ́ẹ̀ láyé, wọ́n jìnnà sí i ni. Ọlọ́run ní ìwà àwọn olùgbàgbọ́ òdodo tí mo ròyìn wọn fún yín níbẹ̀rẹ̀ òru àtà máa bá lọ́dọ̀ ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ nìyẹn. Ọmọ ìyá mi tó ń tẹ́tí gbọ́ mi dáadáa, máa ronú sí gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run ọba ń sọ fẹ́mi àti rẹ̀ yìí. Gbogbo ẹni tá a bá ti ń bá àtorí kò di ọ̀rọ̀ yìí lọ́dọ̀ wọn, tó bá sì ń jẹ́ tó ń pèrè ẹ̀ lákìrun, tí ń pèrè ẹ̀ mùmíní, kì í ṣe mùmíní òdodo. Ẹ tún máa bá mi ká lọ, Ọlọ́run ọba tó ń ròyìn àwọn onítọ́jú olùgbàgbọ́ òdodo fún wa. Ọlọ́run ní walladhina hum li zakatin fa'ilun. Àwọn ẹni tí ó jẹ́ olùgbàgbọ́ òdodo, ihun tí a máa ń bá nínú iṣẹ́ ọwọ́ wọn ni zaka yíyọ, sàárà tọ́rọ̀ wọn bá pa wá láṣẹ pé ká yọ nínú owó tá a bá ní, nínú iṣẹ́ tá a bá ń ṣe. Tọ́lọ́ wọn bá ní bọ́dún bá yípo lórí ẹ̀, ká yọ zaka ní fún àwọn tálákà. Àwọn ẹni tí wọ́n gbọ́ lọ́wọ́n ọba gbọ́, bọ́n bá ń bẹ nínú ìnira wọ́n yọ, bọ́n bá ń bẹ nínú ìkẹ́ wọ́n yọ zaka yìí. Wọn ò kì í ṣàìmọ́ yọ, torí pé wọ́n mọ̀ wípé àṣẹ Ọlọ́run ni. Ọba táwọn gbàgbọ́, ọba náà ló pa àwọn láṣẹ, ọba náà ló sì fún àwọn lárísìkí yìí. Òun ló ní ó máa pọ̀ sí nígbà tí ń pọ̀ sí, òun ló sì tún ní ó máa dínkù nígbà tí ń dínkù, òun náà ló tún lè dá ìdínkù ní padà sí pípọ̀. Ìdí ni ayẹ́rì gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ yóò máa yọ zàká, yóò sì máa yọ síbi tọ́lọ́run ọba ní ká yọ sí. Ọlọ́run ròyìn wọn pé àwọn ẹni tá a bá wá rí bẹ́ẹ̀, àwọn olùgbàgbọ́ òdodo. Àtìrẹ́ àtẹ̀mí jájọ gbéra wa yẹ̀wò lọ́kànkan bẹ̀, ṣé zaka wa tá à ń jọ ń yọ ṣá ń yọ lérí bọ́lọ́run ṣe wí? Àgàgà jùlọ gbogbo àsìkò tá à ń lò lọ yìí, kó wá ní ké kọ̀sẹ́ni tí ara ò máa ní, Ọlọ́run má ní wá lára. Ṣùgbọ́n bó ṣe wá le tó nì náà, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, wọn ṣètò Ọlọ́run ọba nú ẹ̀. Ọlọ́run má yọ èmi àtiwọ́ sẹ́yìn inú ṣíṣe iṣẹ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ò dúró nínú ròyìn tí fi ń ròyìn àwọn olùgbàgbọ́ òdodo. Ọlọ́run tún kó ń bẹ́ẹ̀, ó tún wá ní walladhina hum li furujihim hafidhun. Ọlọ́run ní àwọn olùgbàgbọ́ òdodo, inú ìṣesí tá a máa ń bá lọ́dọ̀ wọn, òun ni pé abẹ́ wọn, wọn a máa ṣọ́, wọn ò kì í fi ṣèṣekúṣe. Obìnrin tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo yóò ṣọ́ abẹ́ ẹ̀ fọ́kọ rẹ̀. Ọkùnrin tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo yóò ṣọ́ abẹ́ ẹ̀ fún àwọn ìyàwó ẹ̀, kò ní fa bẹ́ẹ̀ ṣèṣekúṣe. Gbogbo ẹni tí bá ti ń ṣe, tí bá ti ń fi abẹ́ tí tún jẹ́ kọkùnrin míì máa rí hòhò ẹ̀ lóbìnrin, kì í ṣe mùmíní òdodo. Àbí ọkùnrin tó já sí wípé o ti fẹ́ yàwó, o fẹ́ kínní, o fẹ́ kejì, o fẹ́ kẹta, o fẹ́ kẹrin lórí ìlànà Islam, ó wá ní àwọn eléyìí wọn kan ò tó ẹnu ẹ̀, ó wá tún wá ń lọ bọ́ sí di obìnrin olóbìnrin láti máa ṣe kò tọ́ pẹ̀lú wọn, ò kì í ṣe mùmíní òdodo. Irú ẹni bẹ́ẹ̀ ṣe mùmíní òdodo. Mùmíní òdodo, bọ́lọ́hun ṣe ròyìn ìwà tá a bá lọ́dọ̀ wọn ni wípé nǹkan yà máa nà ni ẹni tọ́lọ́hun bá sì ti ṣe é lẹ́tọ̀ọ́ fún, yóò máa ṣọ́, yóò sì máa tọ́jú ẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ ẹ̀. Ọlọ́run ní kò tán síbẹ̀ nìkan, Ọlọ́run tún ròyìn àwọn olùgbàgbọ́ òdodo nínú ìwà tá a máa ń bá lọ́dọ̀ olùgbàgbọ́ òdodo. Ọlọ́run ní walladhina hum li amanatihim wa ahdihim ra'un.
Ọlọ́run ní àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo, ìwà tá a máa ń bá lọ́dọ̀ wọn ni pé bí wọ́n bá gbé nǹkan gbà pamọ́ fún wọn, wọ́n tọ́jú ẹ̀. Bí wọ́n bá gbé nǹkan gbọ́jọ́rọ̀ ni, àbọ̀jẹ́ nǹkan owó ni, àbọ̀jẹ́ nǹkan kan ni wọ́n gbé ilé wọn lọ́wọ́ pé bá ń tọ́jú kínní, eré àdéhùn tí wọ́n bá ṣe lórí ẹ̀, wọ́n sì dúró lórí àdéhùn náà, wọn ò ní yẹ àdéhùn ni. Ọlọ́run ní ìwà wọn ni tó gbọ́ Ọlọ́run gbọ́, ìwà wọn nìyẹn. Ìwọ ọmọ ìyá mi tó ń gbọ́rọ̀ mi tó sì ń yé ọ dáadáa, máa wá ronú sí ọ̀rọ̀ yìí, torí ohun tá a fẹ́ lò ń bẹ̀ ni wípé èmi àti rẹ tá a jọ ń gbọ́ ọ̀rọ̀ yìí, ká jọ ronú sí wípé ǹjẹ́ ohun tí Ọlọ́run ń ròyìn ǹjẹ́ à ń bẹ nú ẹ̀? Ǹjẹ́ owó tí wọ́n tọ́jú sí wa lọ́wọ́, ǹjẹ́ àtọ́jú àjàmbá ẹni tó lówó? Ọ̀rọ̀ tí wọ́n fi pamọ́ sí wa lọ́dọ̀ wípé ká má jẹ́ kẹ́nìkan gbọ́, ǹjẹ́ àjàmbá ń tọ̀hún ká sọ ọ́ fẹ́ lòmíì? Ihun tí wọ́n gbélé wa lọ́wọ́, ilé iṣẹ́ àbí àyè kan àbí ilẹ̀ ni àbí nǹkan dúkìá kan ni wọ́n tọ́jú ẹ̀ pé bá ń tọ́jú ẹ̀ fáwọn ọmọ mi, àbí bá ń tọ́jú ẹ̀ fọ́kọ mi, bá ń tọ́jú ẹ̀ fún ará mi kan, àbí bá ń tọ́jú ẹ̀ dìgbà tí n bá padà wá gbà tí wọ́n gbà lọ́dọ̀ rẹ̀, ǹjẹ́ àjàmbá ń tọ̀hún? Gbogbo ẹni tí ìwà jàǹbá bá ti ń bẹ lọ́dọ̀ ẹ̀ kì í ṣe olùgbàgbọ́ òdodo. Ẹ̀yin ọmọ ìyá mi, Ọlọ́run ò tún dákẹ́ ń bẹ̀, Ọlọ́run tún tẹ̀síwájú nínú wàtá gbọ́dọ̀ bá lọ́dọ̀ àwọn olùgbàgbọ́ òdodo. Ọlọ́run ní walladhina hum ala salawatihim yuhafizun. Ọlọ́run ní àwọn ẹni tó ṣe pé wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ lódodo, àwọn eléyìí hùn inú wà tẹ́ máa rí lọ́dọ̀ wọn ni pé gbogbo òun wákàtí tọ́lọ́run ṣe lọ́rùn àyàn fún wa, ẹ̀ ní rí wọn kí wọ́n fi ṣeré, wọn ò ní fi àkókò òun kan fi ṣeré, wọ́n máa ṣọ́ àkókò òun déédéé ni wọ́n sì máa kí i lérí bọ́lọ́run ọba ṣe fẹ́. Wọ́n sì máa kí i pẹ̀lú kíni? Pẹ̀lú páyà Ọlọ́run, pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ọba, pẹ̀lú sáfọ́lọ́run, pẹ̀lú bẹ́lọ́run ọba ń pẹ́ tó Ọlọ́run àti ṣe o, a sì ti kí iná wọ́n gbà kó yọ́nú sí i, jẹ́ abáyọnú rẹ Ọlọ́run ọba pàdé. Gbogbo àwọn èrò tá a kà kalẹ̀ yìí, ẹjẹ́ àjọ gbéra wa yẹ̀wò nú ẹ̀ wípé ǹjẹ́ à ń bẹ nú àwọn ìròyìn yìí, ṣé ń bẹ lọ́dọ̀ tèmi àbí ń bẹ lọ́dọ̀ tìyẹ? Ṣé ń bẹ lọ́dọ̀ tìyẹ náà? Bíra rẹ léèrè. Tí Ọlọ́run bá ní kí o gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí yé, tọ́lọ́run bá fún ẹ lágbọ́yé, wá bíra rẹ léèrè. Fẹ́ lòmíì lẹ̀, ara rẹ ni kò kọ́kọ́ yanjú ná. Tọ́rọ̀rọ̀ yìí àárín ìwọ pẹ̀lú Ọlọ́run ọba tó lo gbàgbọ́ ni. Ìròyìn ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́, òun lọ́lọ́run sọ kalẹ̀ yìí. Ọ̀wá gbọ́bi tí Ọlọ́run ọba ní gbogbo ẹni táwọn ìwà yìí bá ń bẹ lọ́dọ̀ wọn, ibi tí wọ́n yọrí ẹ̀ sí, ibo lọ́lọ́run ni wọ́n yọrí ẹ̀ sí. Àtèmi àtirẹ́, Ọlọ́run já lè ṣe gbogbo ohun tọ́lọ́run kà yìí, ká wá yọrí síbi tọ́lọ́run fẹ́ ròyìn ẹ̀ fún wa yìí. Ibo ni wọ́n yọrí ẹ̀ sí? Ọlọ́run ní ulaika humul warisun alladhina yarisuna al-firdausa hum fiha khalidun. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọ́n bá ní àwọn ìwà yìí lọ́wọ́ tí wọ́n rí i ṣe níhìn ayé, ulaika humul warithun. Ọlọ́run ní àwọn eléyìí ń ní ni wọ́n jogún. Kí ni ohun tí wọ́n jogún? Alladhina yarithuna al-firdausa, àwọn ẹlẹ́ni tí wọ́n jogún àlìjánná tó ga jù, àlìjánná tó lọ́lá jù, àlìjánná tó nípò jù, àlìjánná tó ga jù nínú ọgbà àlìjánná Ọlọ́run. Ọlọ́run ní àwọn lòun ó fi wọ́n síbẹ̀. Tí wọ́n bá wá jogún àlìjánná yìí tí wọ́n wọnú ẹ̀ ń kọ́, hum fiha khalidun. Ọlọ́run ní wọ́n máa wá bẹ́ńbẹ́ lọ gbére tí wọn ò ní jáde ńbẹ̀ mọ́. Allahu akbar. Àbáyọrí àwọn ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, tí àwọn ìròyìn tá a kà yìí, tí Ọlọ́run ní ìròyìn gbogbo ẹni tí ó bá jẹ́ mùmínì ní òdodo, ìhun tá a bá lọ́dọ̀ ẹ̀ òun nìyí. Bẹ́ẹ̀ nìkan bá wá pèrè ẹ̀ ní mùmínì, onígbàgbọ́ ni wá, oníkíní ni wá, bá a bá bá wà yìí lọ́dọ̀ ẹ̀ kì í ṣe onígbàgbọ́ òdodo. Ẹni tó a bá wá bá wà yìí lọ́dọ̀ ẹ̀, ibo lọ̀rọ̀ ẹ̀ ó yọrí sí lọ́dọ̀ Ọlọ́run ọba? Òun ní àlìjáná fìrìdáwọ́sì lọ́lọ́run ní lọ́ yọrí sí. Èmi àti rẹ, Ọlọ́run jẹ́ àjọ yọrí síbẹ̀. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ èmi àti yín kó yọrí síbẹ̀. Àmọ́ tí ó bá yọrí o, àfi ká gbìyànjú ká ṣe ohun tọ́lọ́run ọba kà kalẹ̀ yìí, kọ́lọ́ má jẹ́ iṣu oje èmi àti yín lérè. Torí pé àṣetán gẹ́gẹ́ bí ìlérí ẹ̀ wípé òun ò ní jẹ́ kí àwọn ọmọ anábì Ádámà ṣètò Ọlọ́run, Àwọn ní kó pọ̀lọpọ̀ èèyàn dànù kó lójú ọ̀nà Ọlọ́run, àwọn ẹ̀dá ò sì fura. Ìdandan ayé, àdáadáa ayé, mèremère ayé ń kó tàn jẹ́ bá wa, àṣetánì fi ń tàn wá. Ẹ má jẹ́ ṣù ọ́ tàn wá o. Ọ̀rọ̀ Ọlọ́run la gbọ́ yìí. Gbogbo ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ tó sì mọ̀ ń pé alikiyama ń bẹ, òun ó padà sálìkìyama. Ayé yìí ṣe àyè ibùgbé lọ gbére o, á padà kó ń bẹ ńjọ́ kan yìí náà ni. Bọ́ ọba ti wá gbà bẹ́ẹ̀, àtẹ̀mí àtirẹ́, Ọlọ́run jẹ́ àjọ jèrè àlìjánnà Firdaus. Ọlá ọ̀kan ṣoṣo Ọlọ́run ọba, ọlá la ilaha illallah. Èyí jẹ́ ìròyìn ìbẹ̀rẹ̀ àyà àkọ́kọ́ nínú ìbẹ̀rẹ̀ ìròyìn àkọ́kọ́ nínú ìbẹ̀rẹ̀ Suratul Mu'minun. Gbogbo àyà tá a kà yìí, gbogbo ìròyìn yìí, Ọlọ́run fi ròyìn àwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ ni. Èmi àti yín nínú abala ẹlẹ́ẹ̀kejì, ẹ máa wá gbọ́ àlàyé nípa ẹni tí àwọn ìròyìn yóò bá sí ní ọ̀dọ̀ rẹ̀, tí ò fi hùwà, tí ò sì wá láti rí, tí wọ́n ń pè rẹ̀ ní mùmínì, orúkọ wo lọ́lọ́run pè é, ibo lòun wọ́n padà yọrí tiẹ̀ sí. Kọ́lọ́n má ṣe tiwa bẹ́ẹ̀. Àwọn Ọlọ́run pè wọ́n ní kèfèrí. Àtèmi àti yín á pàdé nínú abala ẹlẹ́ẹ̀kejì. Kí Ọlọ́run ọba Allah kọ́lọ́run kó ràn wá ṣe. Gbogbo yìí tá a sọ yìí, Ọlọ́run má ṣe ní àgbọ́dànù fún gbogbo wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa man tabi'ahum bi ihsani ila yawmiddin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Wa ala wassalatu wassalam ala rasulihil karim. Akí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin ní gbogbo ààyè tẹ́ ń bẹ tí ẹ̀ ń gbọ́rọ̀ hun wa tẹ̀sí ń wò wá. Ọlọ́run ọba mi Allah kó bá wa kí yín, Ọlọ́run kó fún wa ní àgbọ́yé. Akíra wa pé a káàbọ̀ sórí abala ẹlẹ́ẹ̀kejì nínú ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ wa yìí lórí àkọlé ìrònú sí ìbẹ̀rẹ̀ Suratul Mu'minun àti ìparí Suratul Mu'minun. Nínú abala ẹlẹ́ẹ̀kejì yìí, a bára wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ níparí Suratul Mu'minun. Abala alákọ̀ọ́kọ́ a ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa níbẹ̀rẹ̀ Suratul Mu'minun tó fi ròyìn àwọn olùgbàgbọ́ òdodo. Ìparí Suratul Mu'minun, Ọlọ́run ròyìn àwọn kèfèrí, àwọn tí ìṣe olùgbàgbọ́ òdodo, Ọlọ́run ròyìn wọn, ó sì wá sọ bí tàtúbọ̀tán wọn padà parí sí. Ìparí ni lọ́lọ́run sọ fún wa nínú àyà 117. Ọlọ́run sọ fún wa ń bẹ̀ wípé waman yad'u ma'a Allahi ilahan akhar la burhana lahu bihi fa innama hisabuhu inda rabbihi innahu la yuflihul kafirun. Nínú àyà 117 yìí, kó tó wá kan ìparí àyà 118 tọ́lọ́run fi wá ní ká tọrọ àforíjì àtìkẹ́ lọ́dọ̀ òun Ọlọ́run ọba tí ń kẹ́ni ju gbogbo kẹ́nikẹ́ni lọ, òun la fi parí ọ̀rọ̀. Àmọ́ àyà yìí gangan òun ní Ọlọ́run fi parí ọ̀rọ̀. Ẹ bá padà síbẹ̀rẹ̀ Suratul Mu'minun, Ọlọ́run ọba ń sọ níbẹ̀rẹ̀ náà pé qad aflahal mu'minun. Àyà àkọ́kọ́ nu. Ọlọ́run ní gbogbo àwọn tó ń pè mí Ọlọ́run ọba gbọ́, wọ́n ti jèrè ayé, wọ́n sì ti jèrè lálùkìyàmà. Tọ́ gbogbo ohun tá a lè fi wá jẹ́lùgbàgbọ́ òdodo, ìròyìn ẹ̀ lárò fúnra wa ní abala alákọ̀ọ́kọ́ nì.
Naam, wàyí o, tẹ́ ẹ bá wá wo parí súrà yìí gẹ́gẹ́ bá a ṣe ń ṣàlàyé ẹ̀ yìí, ẹ rí wípé ìròyìn tọ́lọ́hun rò níparí súrà yìí nísìnyí, Ọlọ́run fi ń ròyìn àwọn ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́, ibi táwọn náà padà parí tiwọn sí ni. Ọlọ́run ní innahu la yuflihul kafirun. Gbogbo ẹni tó bá ti lè ṣe kèfèrí sọ́lọ́run, tó ṣàyì moore sọ́lọ́run, tó ṣàyì gbà Ọlọ́run ọba gbọ́ nínú ìgbésí ayé ẹ̀, tó bá fi lè jáde pẹ̀lú kèfèrí láyé, kò sí àṣeyọrí fún níwájú Ọlọ́run, kò sí àṣeyege fún níwájú Ọlọ́run. Ibo ni wàá lọ parí ọ̀rọ̀ ẹ̀ sí? Yóò lọ parí ọ̀rọ̀ ẹ̀ sínú ìyà Ọlọ́run, yóò lọ parí ọ̀rọ̀ ẹ̀ sínú ìbínú Ọlọ́run, yóò lọ parí ọ̀rọ̀ ẹ̀ sínú iná Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ó tọ́ sí mi àti yín. Ǹjẹ́ kó má bàa tọ́ sí mi àti rẹ lọ́lọ́run fi ń ṣe wá ní kìlọ̀ pẹ̀lú Alukur'an, lọ́lọ́run fi ń fi Alukur'an fi pè mí pẹ̀lú ẹ sójú ọ̀nà màtátọ̀ tá a fi jèrè ayé, tá a sì fi jèrè àlìkìyàmà, tá a ní fi parun láyé, tá a ní wá ṣòfò lálìkìyàmà. Ẹ wá padà sí àyà 99, kẹ wá gbọ́ ìròyìn àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́n ọba gbọ́ láyé, ọ̀rọ̀ wọn tí wọ́n máa wá sọ nígbà tí ọjọ́ kẹyìn tí wọ́n náà bá dé láyé, kí wọ́n tó jáde láyé, tí wọ́n bá rí gbogbo iṣẹ́ tí wọ́n gbélé ayé ṣe, ihun tí àbámọ̀ tí wọ́n máa wá ká, tí wọ́n máa wá sọ níjọ́ náà. Ẹ wá gbọ́ bọ́lọ́hun ṣe ròyìn ẹ̀ tí fi ń ṣe wá ní kìlọ̀. Bí wọ́n bá wá dálì kìyàmà, ibi tọ́rọ̀ wọn padà já sí, ẹ túbọ̀ èmi àti yín ẹja bẹ̀rẹ̀ láti rí àyà 99 ní ààyè tọ́lọ́wọ́n bá gbé ń sọ fún èmi àti yín bẹ́ẹ̀ pé hatta iza jaa ahdahumul mautu qala rabbi irji'un. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọn ò ṣe tọ́ Ọlọ́run ọba, kò gbọ́ Ọlọ́run gbọ́, kò gbọ́ àwọn màláíkà Ọlọ́run gbọ́, kò gba tírà Ọlọ́run gbọ́, kò gba àwọn òjíṣẹ́ gbọ́, kò gbọ́jọ́ kẹ́yìn gbọ́, kò gbà pé dáadáa tóun ń rí láyé ìpín tòun látọ̀dọ̀ Ọlọ́run ni, kò sì tún gbà pé gbogbo ohun tí ń kàn òun láburú láyé ìpín tòun ni látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní fi ń kàn òun, tí ó fi wá dúró lórí ohun tọ́lọ́run ọba fẹ́, tí ó fi bẹ lọ́run ọba, kò gbà kan gbọ́. Ìsà ń ṣayé ẹ̀ ń ṣe wúruwúru, gbogbo ohun tí ọ̀tọ̀ ń papọ̀ mọ́ Ọlọ́run ọba, ohun tí ò yẹ ń ṣe é. Ọlọ́run ní bọ́bá wá wà lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀, ń ṣàbòsí, yóò tún máa fi ṣe fáàrí, yóò tún máa ganpá lórí ẹ̀, yóò tún máa ní ẹ èmi mo ṣe, kò sí bàbá ńlá ẹni tí ó bí mi. Ọlọ́run ní bọ́n bá ń bá a bọ̀ bẹ́ẹ̀, àwọn alábòsí ẹ̀dá, àwọn oníwàkíwà ẹ̀dá, bí wọ́n bá ba bẹ́ẹ̀ títí hatta iza jaa ahadahumul mautu, tí kú bá dé, tí kú yọjú sí wọn, tó kanlẹ̀kùn fún wọn, tó ní tọ́ àsìkò tó lágbájá ọ̀yá, tó wá rí wípé a ẹ̀yìn ò ṣe é padà sí, ọ̀tún ò ṣe é sá sí, òsì gan ò ṣe é sá sí, kò sọ́nà mọ́, ikú ló dé yìí, òun lọ nìyí. Ìgbà náà Ọlọ́run wá ń ròyìn ohun tí wọ́n máa wí. Irúfẹ́ àwọn ẹni bí àwọn alábòsí ẹ̀dá, wọ́n máa wá sọ fọ́lọ́run wípé kọ́lá rabbi irji'un, lọ́ máa wá sọ fọ́lọ́run pé Ọlọ́run dá mi padà sáyé, Ọlọ́run má jẹ́ n tí kú báyìí, jẹ́ n padà dìde, jẹ́ kí n lè rí kankan, jẹ́ n rálàáfíà lò, jẹ́ kálàáfíà mi padà wá. Gbà yín, Ọlọ́run ti gba gbogbo ohun tí fi ń ṣakọ láyé, ohun tọ́lọ́run fún lọ́fẹ̀ẹ́, tọ́lọ́run ní ó fi ṣe tòun, tó sì júwe ọ̀nà fún tí ò fi ṣe tọ́lọ́run, tó bá yá Ọlọ́run ka gbogbo ẹ̀ kó lára ẹ̀. Ńgbà tọ́lọ́run bá wa kà kó lára rẹ̀, tó bá rí wípé tọ́ tí kú yọ sí báyìí, lọ́wọ́ a máa pọ̀ Ọlọ́run nísì wípé Ọlọ́run kó dáhùn padà lórí pé kóun fi lè ṣe kí ni. Yọ́ máa wá sọ fọ́lọ́run wípé ah, Ọlọ́run ọba o, Ọlọ́run dá mi padà, dá mi padà sílé ayé, la'alli a'malu saliha fima tarakitu, nítorí kí n bá a lè ṣe dáadáa lórí àwọn ohun tí mo ti jùúlẹ̀ tí mi ń ṣe, nípa ìjọsìn ni, nípa ìwà dáadáa híhù ni, nípa ìtẹ̀lé tiwọ Ọlọ́run ọba ni. Ah, ìwọ Ọlọ́run tó o bá fi lè gbé mi dìde nísìnyí, gbogbo ẹ̀ ní bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa. Èsì wo lọ́lọ́run ọba fún níjọ́ náà? Ọlọ́run ti fún wa nínú Al-Qur'an.
Ọlọ́run ní kàlá innaha kalimatu huwa qailuha. Ọlọ́run ní rárá, ọ̀rọ̀ ni ò wúlò mọ́. Àsìkò tó fẹ́ wá sọ ni kò wúlò, kò ní bọ́ sí gbígbà lọ́dọ̀ àwọn Ọlọ́run Ọba. Nítorí kí ni ò ní fi bọ́ sí gbígbà? Nítorí wípé àsìkò ti bọ́ lọ́dọ̀ rẹ̀, ò lè rí sọ mọ́, kò lè wúlò mọ́. Gbólóhùn ni tí àwọn ènìyàn tí ń ṣàbòsí, tí wọn ò ṣe tọ́lọ́wọ́n Ọba níhìn ayé tí wọ́n fẹ́ wí, kì í ṣe pálí kìyàmọ̀, kì í ṣe nu sàárè ni wọ́n fẹ́ wí o, níhìn ayé ni wọ́n fẹ́ wí kí wọ́n tó kú. Ẹ̀mí ó kù lára wọn. Kéèyàn tó kú tí bá ń ṣàbòsí, yóò rí gbogbo iṣẹ́ tó ṣe láyé, ló sì ráwọn màláìka. Tí àwọn màláìka bá dé, ihun tó fẹ́ máa wá wí fọlọ́wọn Ọba tó bá já lábòsí, òun lọ́lọ́run ròyìn ẹ̀ fún wa yìí. Bẹ́ẹ̀ ni béèyàn bá jẹ́ni tí ń ṣe tọlọ́hun tá a ròyìn ẹ̀ wá lọ nì, kó tó kú yóò rí gbogbo dáadáa ẹ̀ tó ṣe láyé ń bí. Ihun táwọn màláìka tún máa sọ fún Ọlọ́run ròyìn ẹ̀ fún wa, Al-Kùránì ròyìn gbogbo ẹ̀ fún wa. Típọ̀ àwọn ẹni tí wọn ò ṣe tọlọ́hun, òun là ń sọ yìí. Gbólóhùn yìí yóò máa wá wí nígbà wo? Nígbà tí kú bá dé gbogbo, tó bá dẹ gbogbo sáré, tí kú bá nawọ́ tọwọ́ pálábẹ́ ìségi, tí wọ́n nawọ́ ìyàfihàn báyìí, yóò máa wá wí gbólóhùn yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ láyìíká ẹ̀ nígbà ní ẹ̀ lè gbọ́, ẹ̀ sì lè mọ nǹkan tí ń wí. Ìhun tẹ́ kàn máa rí lára ẹ̀ ńgbà míì, yóò máa wò hàn. Bọ́lá bá wá ṣẹ́ ohùn sí lẹ́nu, ihun tí yóò máa sọ kò ní jọ tẹ̀yìn tẹ́ wà lọ́dọ̀ ẹ̀ mọ́, kò ní jọ tara ayé mọ́. Kódà ẹlòmíín lè fẹ́ máa wá kà tí àwọn èèyàn máa wá fọwọ́ bò ó lẹ́nu wípé ẹ má jẹ́ ẹ wọn ò wá ní jẹ́ káwọn tí wọn tí ò bá ṣe fọwọ́ bò lẹ́nu, wọn ò wá ní jẹ́ káwọn èèyàn débi tó wà mọ́. Látara ṣe aburú tó ti ṣe láyé tó àtúbọ̀tán ní bá dé. Ìlọlọ́run fi sọ pé ọ̀rọ̀ ni kò wúlò mọ́ nígbà tó ń sọ ọ́. Tó bá sì wá kó ń bẹ̀, iwájú tí ń lọ ni. Ọlọ́run fi sọ fún wa pé wàmínú wàrà ìhín barizahu ìlà yaomi yub'athun. Bọ́bá kó ń bi láyé ń bí, iwájú tó fẹ́ dojú kọ kò tí ì bọ́ sálì kìyàmà. Hayatu barizahu lọ bọ́ sí. Ọlọ́run ní Ọlọ́run àfi gàgá fi dín ayé àtàlìkìyàmà fún òun nínú sàárè tí wọ́n máa wà ń bẹ̀ lọ gbére díjọ́ ìjọ àjínde. Allahu Akbar. Yóò máa wá wà ń bẹ̀ lẹ́ni tó jásí pé gbogbo ohun tó ṣe láyé yóò máa gbẹ̀sẹ̀ níbẹ̀ díẹ̀díẹ̀. Tó bá wá dijọ́ gbéǹde gangan, bọ́lọ̀ bá fẹ́ wá kó gbé gbogbo wa dìde, Ọlọ́run wá ń ròyìn ẹ̀ lọ́sọ̀ pé fàyíṣà nufiha fi sùúr fala ansaba bainahum yawmaidhin wala yatasaalun. Ọlọ́run ní bọ́bá wá dijọ́ àgbéǹde tọ́lọ́run fẹ́ pa gbogbo wa pọ̀ síwájú ẹ̀ láti gbẹ̀san, Ọlọ́run ó ní kó fún fèrè. Tí wọ́n bá fún fèrè, gbogbo ohun tí ń bẹ láyé, àtèyí tí ń lọ, àtèyí tí ń bọ̀, àtèyí tí ò lọ tó wà lójú kan, àtèyí tí ń mí, àtèyí tí àmọ́ mímí ẹ̀, gbogbo wa pátá Ọlọ́run pa gbogbo ẹ̀ rẹ́ lọ́pàlẹ̀ wa mọ́. Yóò wá kó àwọn èèyàn àtàwọn àlìjẹ̀nu, yóò wá gbé wa dìde ládùúgbò wájú Ọlọ́run láti gbẹ̀san. Yóò gbé wa dìde, ẹni tó rà sí sínú sàárè àtẹni tí ò rẹni sí sínú sàárè, gbogbo wa lájọ dìde lápàdé wájú Ọlọ́run Ọba. Tó bá di àsìkò ni, kò wá ní sí ẹbí, kò ní sí ìyá, kò ní sí bàbá, kò ní sọ́mọ, kò ní sí ọ̀rẹ́, kò ní sí ará, kò ní sí alábàágbé. Ẹnìkan ò ní lè bi ẹnìkan léèrè wípé ah, lágbájá, bóun ni wọ́n ń ṣe tiẹ̀ gbà. Òun làwọn afáàfin sọ pé gbé tiẹ̀ ń gbé tèmi lálẹ́ kìyámọ̀. Ẹnìkan ò ní rojú àti bí ẹnìkankan ní nǹkan kan máa. Òun lọ́lọ́run ti ń sọ fẹ́mi àtiwọ́ níhin ayé yìí. Ọlọ́run ní tó bá dijọ́ náà, kó wá ní wọ́n máa wá gbé ẹrù ẹ̀ lọ sórí òṣùwọ̀n ni wọ́n máa wọ́n fún, ni wọ́n máa rí gbogbo ohun tó gbélé ayé ṣe. Faman sakulati mawazinuhu faulaika humul muflihun. Àwọn ẹni tí wọ́n bá gbé iṣẹ́ eré ẹ̀ sórí òṣùwọ̀n fún, tíṣẹ́ eré ẹ̀ tẹ̀wọ̀n ju àwọn iṣẹ́ àyídá rẹ̀ lọ, Ọlọ́run ní àwọn kí àyìnmáye wọn ni wọ́n jẹ́ aláṣeyọrí, àwọn ni wọ́n jẹ́ olùjèrè. Wàmánì khafat mawazinuhu faulaika alladhina khasiru anfusahum fi jahannama khalidun.
Àwọn ẹni tí wọ́n bá gbéṣẹ́ wọn sórí òṣùwọ̀n wọn, tí wọ́n wọ̀n, tí wọ́n rí wípé iṣẹ́ rí ẹ̀ fúyẹ́, iṣẹ́ aburú ẹ̀ náà ló tẹ̀wọ̀n ju iṣẹ́ dáadáa ẹ̀ lọ. Ọlọ́run ní èyí kì í ṣe bu ẹnìkan o. Fàwùláìka alladhina khasiru anfusahum, àwọn ni wọ́n kó ara wọn sínú àdánù, àwọn ni wọ́n kó ẹ̀mí wọn sínú òfò, àwọn ni wọ́n kó ẹ̀mí wọn sínú ìparun o. Ibo ni wọ́n wá fi ṣe bùgbé? Fi jahannama khalidun, nínú náà jahannama làwọn eléyìí ni wọ́n fi ṣe bùgbé lọ gbére. Ọlọ́run má jẹ́ ó tọ́ sí mi àti yín o. Tí wọ́n bá wá dénú náà jahannama yìí, kí lọ̀rọ̀ wọn ó ti máa rí nínú náà jahannama? Ọlọ́run tó ń ròyìn ẹ̀ fẹ́mi àti rẹ̀. Ìwọ tó ń ṣe àìgbọ́ràn sọlọ́run tí wọ́n ń kọ̀ fún ẹ tó olóòní gbọ́, Ọlọ́run ń ṣàlàyé fún ẹ, wá gbọ́ bọ́lọ́run ṣe ń sọ gbà. Bó o bá ti fẹ́ kọ́rọ̀ rẹ rí lálìkìyàmà, òun lọ́lọ́run sọ fún ẹ yìí. Tí wọ́n bá wá dénú náà jahannama, Ọlọ́run sọ fún wọn pé talfahu wujuhahum naru, talfahu wujuhahum naru wa hum fiha kalihun. Ọlọ́run ní àwọn wọ̀nyí, iná máa wá sun ojú wọn, yóò máa wá jóná, yóò máa dúdú, yóò máa dípẹ́ta. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ̀yin náà wo, Ọlọ́run ṣọ́ wa níbi àdánwò náà. Bẹ́ẹ̀ ẹ̀yin náà ṣàì má máa rí àwọn accident, àwọn accident náà tí ń ṣẹlẹ̀. Bí iná bá rí accident náà gbà míì, nínú mọ́tò ni àbí nínú ilé ni, tí iná mú ọmọ ádámọ̀ tó sun tó jó báyìí, ẹ̀yin náà rí bí wọ́n ṣe máa ń kú. La ilaha illallah. Àtèmi àti yín, Ọlọ́run má jẹ́ á mọ̀ ìyà náà, má jẹ́ á mọ̀ tayé, má jẹ́ á mọ̀ tàlìkìyàmọ̀, má jẹ́ á mọ̀ tinú sàárè. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní àwọn ẹni tí ọ̀rọ̀ wọn bá lọ tán sínú iná nínú iná jahannama yìí, Ọlọ́run ní talifahu wujuhahum naru, iná yóò máa wá sun wọn. Mo fi tayé ni mo fi ṣàpèjúwe fún ẹ. Wá wo tàlìkìyàmọ̀ bóun ní ó ti rí. Iná ni Ọlọ́run ní yóò máa wá sun wọn, wa hum fiha kalihun. Wọ́n máa wá bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lẹ́ni ìyẹpẹrẹ, ẹni bá ń sá, ẹni tí ò wúlò. Ọlọ́run tẹ̀ ní ṣújà wọn, wọn ò tẹ̀ ní wọn àfa. La ilaha illallah. Má jẹ́ kí ìyà náà tọ́ sí wọ Ọlọ́run. Wọ́n máa bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lẹ́ni yẹpẹrẹ yàn lásán, ìyà yóò máa wá lé, kàkà tí ó fi dínkù yóò máa lé fún wọn ní. Ìgbà tọ́lọ́run bá fẹ́ wá bá wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ wo ni yóò máa wá bá wọn nínú náà? Ọlọ́run máa sọ fún wọn pé alam takuna ayati tutla alaykum fakuntum biha tukazibun. Ọlọ́run má ṣe wá ládọ́run mòótọ́. Ọlọ́run ní ẹ̀yin wọ̀nyí tẹ́ wá dé ní ìyà yìí, la ilaha illallah. Ǹjẹ́ wọn ò ti máa sọ̀rọ̀ èmi Ọlọ́run ọba fún yín láyé? Ǹjẹ́ àyà èmi Ọlọ́run ọba ò ti wá bá yín láyé tí wọ́n kà fún yín, tí wọ́n tú fún yín, tí wọ́n júwe èmi Ọlọ́run ọba fún yín, tí wọ́n sì júwe àlìkìyámà yìí fún yín? Fakuntum biha tukadhibun. Ṣé bẹ́ẹ̀ ń pè ní irọ́? Irọ́ tẹ́ ẹ pè é náà, òun rèé o, òun ló dòdòdó máa yín lọ́wọ́ yìí. Bó lẹ ti fẹ́ wá ṣe é? Ìgbà náà làwọn náà máa wá mọ Ọlọ́run. Má ṣe wá ládọ́run mòótọ́. Kí ni wọ́n máa wá wí? Ìjọ́ náà ni wọ́n máa wá sọ fọ́lọ́run wípé qalu rabbana galabati alayna shiqwatuna wa kunna qawman dallin. Wọ́n máa wá sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run ọba, àmọ́ ní eré ibú wa, ẹ wò, kádàrù tí ó gbà láyé, inú aná ni ó ti máa wá lọ gbàgbọ́. Allahu akbar. Yóò máa wá sọ pé eré ibú wa, ìpín eré ibú wa náà ni òun ló borí wa, òun ni ó jẹ́ ká lè gbà, òun ni ó jẹ́ ká lè gbà, asọnù ni, ẹni ànù lájẹ́ láyé, wọ́lọ́run wọ̀rọ̀ wá sí i. Ọlọ́run má sọ wá nù. Ẹni Ọlọ́run bá sọnù, kò sẹ́dá kan tí ó fọ̀nà mọ́. Wọ́n máa wá bẹ lọ́hùn ní sí pé rabbana akhrijna minha fa in udina fa inna zalimun. Ìwọ Ọlọ́run ọba, yọ wá ń bì, yọ wá kò nù náà yìí. Tá a bá tó padà ṣe aburú pẹ́rẹ́, tá a bá ṣàìgbọ́ràn sí wọ Ọlọ́run ọba, jẹ́ pé ńgbà náà àdálábòsí nìyẹn. Ọlọ́run ní kò bá mọ̀. Làwọn afáwa fi sọ fún wa wípé ìbá máa má ṣe yí kọ̀ọ̀kan lọ́hùn, ìbá máa má ṣe yí kọ̀ọ̀kan lọ́hùn. Bẹ́ẹ̀ dá bá ríṣẹ́ ọwọ́ ẹ̀ lálìkìyámà, yóò káwọ́ bẹnu, yóò máa ṣàbámà.
A ní yéyé mo ṣe tán, kí ni mo ṣe yìí fún okòdè kìyàmá ìbá máa ṣe yìí kò kán lọ́hùn. Bíre ló bá wù yín ẹ fọwọ́ múre, bí ká ló bá wù yín ẹ fọwọ́ mú ká. Gbogbo ohun tó bá wẹ̀ dání kò dá lára. Ọlọ́run òrébì kan máa gbàgbé ṣẹ́rẹ́. Ìwọ máa yá mi, Ọlọ́run ọlọ́bì kan fún wa o, má gbàgbé iṣẹ́ ẹ. Kò sì sẹ́ni tí ó dálì kìyàmà tó bá bá ìgbọ́ràn dọ́dọ̀ Ọlọ́run tí ò ní kábàámọ̀ bú. Ọlọ́run á wà ní ẹgbẹ́ nu yín sọ́hùn tó bá dálì kìyàmà yìí tí ẹ fẹ́ gbọ́rọ̀ yìí. Kọ́ọ̀là kọ́ọ̀là sàúfìhà wàlá tukallimun. Ọlọ́run ní wo ẹgbẹ́ nu yín sọ́hùn. Ọlọ́run má jọ tọ́ sí wa lálẹ́ kìyàmà. Ìfẹ́ gbọ́rọ̀ yín ẹ̀yin èèyàn bá ń sáwọn yìí. Àwọn tí mo fẹ́ gbọ́rọ̀ wọn, wọ́n ti gbọ́ tèmi Ọlọ́run ọba láyé, wọ́n ti ṣe tèmi Ọlọ́run láyé, wọ́n sì ti bẹ̀ mí. Àwọn lèmi fẹ́ gbọ́rọ̀ wọn láyé lónìí. Ọlọ́run fi wá sọ pé innahu kana fariqun min ibadi yaqulun. Àwọn kan bẹ nínú ẹrú mi nílé ayé tí wọ́n ti ń pè mí Ọlọ́run ọba lẹ́yìn ayé tí wọ́n dúró déédéé. Kí ni ohun tí wọ́n ń sọ fẹ́mi Ọlọ́run ọba láyé? Rabbana amanna faghfir lana warhamna wa anta khairur rahimin. Àwọn ẹrú mi kan bẹ tí wọ́n ti wà láyé, tí wọ́n gbẹ̀mí Ọlọ́run ọba gbọ́, tí wọ́n ti ń pè mí, tí wọ́n sọ pé ìwọ Ọlọ́run àgbà ẹ gbọ́, wá foríjì wá pẹ̀lú gbàgbọ́ wa. Wọ́n sọ pé àwọn gbọ́ Ọlọ́run gbọ́ kí wọ́n tó máa fi ṣe fáàrí. Allahu Akbar. Wọ́n á tún máa béèrè àforíjì lọ́dọ̀ Ọlọ́run lórí ohun tí wọ́n ń ṣe. Warhamna, wọ́n sọ pé àwọn gbọ́ Ọlọ́run gbọ́ kí wọ́n ní tọ́ Ọlọ́run ti ṣe, ó ti ṣe fún wa náà. Wọ́n á tún máa béèrè ìkẹ́ àánú lọ́dọ̀ Ọlọ́run ọba lórí ìgbàgbọ́ wọn. Ọlọ́run ní àwọn ẹni tí ń béèrè ní lọ́dọ̀ èmi Ọlọ́run láyé, wa anta khairu rahimin, tí wọ́n ń kí èmi Ọlọ́run, tí wọ́n ń sàmí pé mi ni mo mọ èèyàn akẹ́jú gbogbo kẹ́nikẹ́ni lọ. Àwọn ẹni tèmi lónìí, àwọn ni mo fẹ́ gbọ́rọ̀ wọn. Àwọn eléyìí nílé ayé tí wọ́n ń bẹ̀ èmi Ọlọ́run ọba bẹ́ẹ̀, fatastumuhum sikriyan hatta ansaukum dhikri wa kuntum minhum tadhakun. Àwọn wọ̀nyí tí wọ́n bá ń pè mí Ọlọ́run ọba láyé, tí wọ́n ń tẹ́wọ́ sí mi Ọlọ́run, tí wọ́n ń rábàbà, tí wọ́n ń sunkún sí mi Ọlọ́run ọba lọ́run láyé, fatastumuhum sikriya, ṣé bẹ́ẹ̀ ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni? Ṣé bẹ́ẹ̀ ń mú wọn lọ́dẹ̀? Ṣé bẹ́ẹ̀ ń pè wọ́n ní ọ̀dẹ̀? Ẹ̀ ń pè wọ́n lọ́mùgọ̀. Hatta ansaukum dhikri, ìwà yín tẹ̀ ń wù yìí ọwọ́ á mú yín gbàgbé nírántí èmi Ọlọ́run ọba láyé. Wa kuntum minhum tadhakun. Ṣé bí ẹ̀ ń fi wọ́n rẹ́rìn láyé ni? Ẹ̀ ń wò wọ́n, ẹ̀ máa fi wọ́n gbáyẹ̀yẹ́, ẹ̀ máa fi wọ́n rẹ́rìn. Àwọn múmi nìyẹn, àwọn olùsílọ́hún nìyẹn. Àbí àwọn eléyìí ni àwọn ẹni tèmi Ọlọ́run ọba lónìí. Ọ̀nà wo ni wọ́n fi jẹ́ ní tèmi Ọlọ́run ọba? Kí ni ọ̀rọ̀ wọn lọ́dọ̀ èmi Ọlọ́run? Ní jazaituhumul yawma bima sabaru annahum humul faizun. Ọlọ́run ni ẹ wá gbọ́ lónìí tí ń jọjọ́ kìyàmọ́, ọjọ́ ìdájọ́ yìí, òní lọ́jọ́ tèmi Ọlọ́run ọba ṣẹ̀san lórí tí wọ́n sùúrù tí wọ́n ṣe láyé lórí sísìn mi Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ẹ fi kàn wọ́n láyé pẹ̀lú àìgbàgbọ́ yín, sùúrù wọn tí wọ́n ṣe lórí ìsinmi Ọlọ́run ọba láyé, òní ni wọ́n fẹ́ gbẹ̀san ṣẹ́ ni. Kí wọ́n lẹ̀san tí wọ́n fẹ́ gbà? Ẹ̀san èrè jẹ, ẹ̀san àṣeyọrí, ẹ̀san tí àwọn onífaransé ń pè ní victoire. Òní ni wọ́n ní victoire. Ìwọ máa yá mi nínú ẹ̀sìn Islam, múra sí i. Wọ́n ń sọ fún ẹ, olóòní gbọ́, olóòní gbà, múra sí i. Ọlọ́run ọba máa wá bi wọ́n léèrè wípé ẹ bá ń bi wọ́n. Kọ́lá kámọ́lá bí sùn fílà àrídìí àdàdà sí ní ọdún mélòó lẹ́tí ẹ̀ ṣe nílẹ̀ ayé náà? Kọ́lù làbísínà yawman aw ba'da yawmin fasa'alil àdì. Wọ́n máa ní àlòjíjọ́ kan lọ, Àbí ìdajì ọjọ́ kan la lò láyé? Ẹ̀rí gbogbo ó ti dàrú mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run wa ni ẹbí àwọn tó mọ òǹkà kà, ẹbí wọn léèrè. Lóòótọ́ ohun tẹ́ ẹ lò láyé, bó ti wù kó pọ̀ tó, nǹkan díẹ̀ ni. Ọlọ́run máa wá sọ fún wọn pé afasibutum annama khalaqnakum abasa wa annakum ilayna la turja'un. Ṣé ẹ rò wípé ńgbà tẹ́ ń bẹ láyé, èmi Ọlọ́run dá yín sáyé lásán, mo gbàgbé yín síbẹ̀ ni? Láà, ó ní ohun tí mo dá yín torí ẹ̀ sáyé. Mi ò dá yín síbẹ̀ pé kẹ́ ẹ ṣe ohun tẹ́ ẹ bá fẹ́. Ẹ sì wá rò wípé ẹ̀ ní padà wá sọ́dọ̀ èmi Ọlọ́run ọba, ọ̀dọ̀ èmi Ọlọ́run náà lẹ padà wá yìí. Ẹ̀san wá rèé, kó wá kọ́ máa gbẹ̀san ṣẹ́ ẹ̀. Wà máa ń yẹ́di umma Allahi ìlàhàní àkàrà. Gbogbo ẹni tó bá ti lè pe nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run ọba láyé, ẹni tó bá da nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run ọba láyé, ẹni tó bá ti lè mọ nǹkan míì lẹ́yìn Ọlọ́run láyé, la burhana lahu bihi, kò lè fi ṣàwíjàre níwájú Ọlọ́run ọba. Fa innama hisabuhu inda rabbihi, yóò gbẹ̀san níwájú Ọlọ́run. Innahu la yuflihul kafirun. Ọlọ́run ní kèfèrí ni ntọ̀hún, àwọn kèfèrí nù. Ọlọ́run má ṣe mi àti rẹ ní kèfèrí. Báyìí Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti jẹ́ kèfèrí kò lè ṣàṣemẹ́rí bọ́ níwájú Ọlọ́run ọba níbi ìyà Ọlọ́run. Yóò jẹ ìyà níwájú Ọlọ́run láyé àti lálìkíyàmà. Làwọn àfáà fi sọ pé kèfèrí a máa lówó, alábòsí a máa bímọ, alábòsí a máa nípò, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní í dára. Àtúbọ̀tán alábòsí kò ní í dára. Ọlọ́run ní ṣe tèmi pẹ̀lú tiyín bẹ́ẹ̀. Lọ́lọ́run fi wá ní nínú àyà Sunday sweet níparí tá a fi parí ọ̀rọ̀ wa yìí, òun lọ́lọ́run fi wá sọ fún Ànábì wa Muhammad, ń gbọ́gbọ́ máa sọ fún wa àtèmi àti rẹ wípé wàkúl rọ́bì gìfìr wàrìhàm wà anta khairu rahimin. Ọlọ́run ní máa pé Ọlọ́run ọba pé rọ́bì gìfìr, Ọlọ́run ọba foríjì mi, wàrham kò sì kẹ́ mi, wà anta khairu rahimin, ìrẹ́ lóore rẹ pọ̀ nínú kẹ́, ìwọ lọ máa ń kẹ́ni tó kì í gbà kẹ́ náà lọ́dọ̀ wọn. Ajá pé rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Ọlọ́run ọba abúra wa sí o, alábòsí ni wá o. Ọlọ́run wá yááfi wa, tó o bá ṣe oríjì wa, apàfo apàdánù nìyẹn. Kọ́lọ̀ má jẹ́ àròfo, má jẹ́ àpàdánù ayé, má jẹ́ àpàdánù sàárè, má jẹ́ àpàdánù gbangba àlìkìyàmà. Ìjẹ́ níwọ̀nba ṣókí gbogbo èyí tá a gbọ́ yìí, òun ni ọ̀rọ̀ nípa ìrònú sí ìbẹ̀rẹ̀ Suratul Mu'minun àti parí ẹ̀ tá a ṣàjọ, tá a fi sọ̀rọ̀, tá a fi ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa yìí. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, ọ̀rọ̀ wa nìyí o. Kí ni ìrònú ẹ sí gbogbo ohun tó gbọ́ yìí? Kí ni ìrònú tèmi náà sí gbogbo ohun tí mo gbọ́ yìí? Ǹjẹ́ ohun tọ́lọ́run bá fi ròyìn àwọn mùmíní, ǹjẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ? Ǹjẹ́ ohun tọ́lọ́run fi ròyìn àwọn kèfèrí, ǹjẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ àbí kò sí? Ṣọ wá fẹ́ kátùbọ̀tán rẹ kó rí bí ti àwọn kèfèrí ó ṣe rí? Ọlọ́run má jẹ́ kí tèmi ó rí bẹ́ẹ̀, má sì jẹ́ kí tiẹ̀ náà ó rí bẹ́ẹ̀. Kọ́lọ́run jẹ́ kátùbọ̀tán èmi àti tiẹ̀ kó dàbí tàwọn ẹni Ọlọ́run, ká parí ẹ̀ síbi tó dáa, kó jẹ́nu àlìjáná Fìrìdáùsì lájọ gbẹ̀san. Ọlá àti tóbi Ọlọ́run ọba. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ọ̀nà tá a máa gbà fi ronú sínú ọ̀rọ̀ Ọlọ́run, òun là á mú ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀ wáyé. Alukurani ṣe pé ká máa kà á lọ lásán. Ọ̀rọ̀ kọ̀ọ̀kan tọ́lọ́run bá sọ ń bẹ̀, á máa gbọ́, á sì máa wí, á máa ṣàlàyé. A bá wa gbọ́, ká wa ronú sí i, ká gbé ara wa yẹ̀wò ń bẹ̀. Èyí tá a gbọ́ yìí náà, Ọlọ́run má ṣe lágbọ́mọ fún wa. Ọlọ́run jẹ́ àjèrè ẹ̀ níhìn ayé àti alikiyama. Atọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí fún iléeṣẹ́ wa Sunna TV. Ọlọ́run jákun járí dàgbàsókè jù báyìí lọ ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀, lọ́kùnrin lóbìnrin, fi dérí mudiru wa Dr. Abdulrahim, fi adórí àwọn tí wọ́n gbé kalẹ̀ gan-an, Asayid Abdulrazak, àti gbogbo àwọn àbúrò ẹ̀ lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú. Àwa náà fún àtàwọn àwọn sọ̀rọ̀ Ọlọ́run ọba ń bí, má jẹ́ máa padà sí ibú, má ṣe ilá sọmọ fún wa o. Ọ̀làlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر.